TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Olórí Sílẹ̀kùnọlá Naomi, ìyàwó bàbá Ọọ̀ni of Ifẹ̀, ó ní lónìí tí í ṣe ọjọ́ 23, mo kọ Ọọ̀ni Ifẹ̀ sílẹ̀, èmi kì í ṣèyàwó Ọọ̀ni mọ́ látòní lọ o. Kí ló ṣẹlẹ̀? Bó o ló ṣe jẹ́? Breaking news ní ìròyìn ló ní yàjóyàjó. Bó o ló ṣe jẹ́ gan? Ẹ Àràbà TV rèé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ẹ Àràbà TV káàkiri níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá káàkiri orílẹ̀-èdè gbogbo àgbáńlá ayé, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá àtàtà níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́ ẹ máa wò wá, ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button ìyẹn, red button yẹn, kẹ́ ẹ wá tẹ notification button tẹ́ ẹ bá ti tẹ̀ tán, torí àwọn fídíò míì tá a mọ̀ jù ta lọ́jọ́ iwájú, kẹ́ ẹ lè lórí ọ̀fẹ́ láti máa wò wọ́n bó bá ṣe ń tẹ̀, bó bá ṣe ń bọ́ sórí channel wa. Ẹ ìyàwó Ọọ̀ni Ifẹ̀ mọ̀ ló sọ̀rọ̀ lónìí. Bí màmá ṣe ń sọ̀rọ̀ rèé o. Ó ní lónìí tí í ṣe ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2021, ó ní látòní lọ, ó lóun ò ń ṣe ìyàwó ọba Adéyẹyè mọ́. Ó ní ìdí tí wàá rèé. Ó ní toríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ látọjọ́ tó ti pẹ́ tẹ́lẹ̀. Ó ní ṣùgbọ́n lónìí tí í ṣe ọjọ́ 23, ó ní òun kì í ṣe olórí láàfin ọba Adéyẹyè Ògúnwùsì, nítorí wípé ó ní gbogbo ipá lòun ti sà, gbogbo agbára lòun ti lò, gbogbo ọgbọ́n tọ́lọ́run fún un lòun ti lò wípé kí ìgbéyàwó yìí kó mọ̀ ta. Ó ní ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni wípé ó ní ọba Adéyẹyè tẹ́yìn ń wò yẹn, ó ní tẹ́ ń wò, tẹ́yìn èèyàn tẹ́ ń rí níta, ó ló yàtọ̀ sí tí bàbá jẹ́ nù lé. Ó lóun ti gbìyànjú, òun ti lo gbogbo agbára wípé kí ìgbéyàwó yìí kó mọ̀ túká. Ó ní ṣùgbọ́n ibi tọ́lọ́run ràn òun lọ́wọ́ dérè yìí, láti òní lọ, póun ò ń ṣe ìyàwó ọba Adéyẹyè mọ́ o. Ó ní àwọn ọ̀rọ̀ kan tó ti ń jà ràìnràìn tẹ́lẹ̀, ó láwọn kankan tiẹ̀ ń gbèpò yí ẹnu, ó lẹ́ẹ̀kan tiẹ̀ lè máa rò ó pé torí pé bàbá fẹ́yàwó míì ló ń sì sọ wípé òun ò fẹ́ ṣe mọ́. Ó ní ìyẹn ò ń ṣe wàhálà bẹ́ẹ̀. Bákan náà sì ni eléyìí ò ń ṣe ìdíwọ́ fóun. Ó ní kò ń ṣe pé torí pé bàbá fẹ́yàwó míì ló ń sọ pé òun ò ṣe mọ́ o. Ó ní bákan náà, ó láwọn kan ti ń gbèpò yí ẹnu tẹ́lẹ̀ wípé Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì, ó náà sọ pé màmá Esther Àjàyí òun ló introduce Ọọ̀ni sóhun. Ó ní rọ́lẹ̀ ń pa. Ó ní kò rí bẹ́ẹ̀. Ó ní Ọọ̀ni fúnra rẹ̀ ló wá bá òun nígbà tó fẹ́ fẹ́ òun. Ó ló sì propose, òun náà sì gbé proposal yẹn, òun gbé yẹ̀wò, òun sì wò wípé ok, kò sí wàhálà ńbẹ̀. Ó ní lẹ́yìn ìgbà yìí ní Ọọ̀ni fúnra rẹ̀ ló wá introduce màmá Esther Àjàyí sóhun. Ó níbi tó ń gbà mọ́ màmá Esther Àjàyí nìyẹn o. Ó ní ṣe wá rí ìgbéyàwó tóun láàrin ọba Adéyẹyè Ògúnwùsì, ó ní wípé àìmọye oríṣiríṣi ìṣòro tóun ti kojú, ó láìmọye ìgbà míì tó jẹ́ pé òun ó kàn mọ́ rẹ́rìn níta gbangba táwọn bá ní àwọn occasion kan tóun bá wà ńbẹ̀, òun kàn ń rẹ́rìn ni. Ó ní àwọn nǹkan kan wà tó ń là kọjá tó jẹ́ wípé ó lágbára ju ẹ̀mí òun lọ. Ó lóun kàn ń rẹ́rìn pé àti gbọ́ odidi queen, odidi yèyé, à kó yẹ̀yẹ́ wa máa bójú jẹ́. Ó là àti gbọ́. Ó nírú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ó ní ìdí rèé tó ń ṣe máa ń rẹ́rìn nígbà yẹn. Ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìgbéyàwó àwọn, ó ló kọjá agbára òun, torí òun ti sa gbogbo ipá tó ń rò ipò ń lè lò wípé kígbéyàwó ọ̀hún kó mọ̀ túká. Ó ní ṣùgbọ́n òun wá kò rí bẹ́ẹ̀. Ó ní bàbá tí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò ń ta, ó ló yàtọ̀ sí bàbá tí òun mọ̀ nínú ilé. Ó lóun ti wá rí wípé ìgbéyàwó yìí kò lè ṣiṣẹ́ o, kò lè work out rárá rárá. Ó ní ohun tọ́lọ́run fẹ́ kó ń ṣe ní ọ̀dẹ̀dẹ̀ ààfin Ọọ̀ni Ifẹ̀, òun ní Tadéminíkáwò. Ó ní assignment tọ́lọ́run fóun nìyẹn. Ó ní Ọlọ́run sì ti fọ̀fẹ́, òun ti bí ọmọkùnrin. Ó láwọn kankan tí ń gbèpò yẹnu pé òun ti bímọ kan tẹ́lẹ̀. Ó ní irọ́ ni o. Ó lóun ò bímọ. Ó ní ìyẹn ni wípé ọmọ kékeré kan, obìnrin kan tó ń pera ẹ̀ lọ́mọ ń tẹ́lẹ̀, ó ní kò ń ṣe ọmọ òun. Ó lọ́mọ ọmọ ẹbí tó kàn ń gbé lọ́dọ̀ òun. Ó ní tẹ́ ẹ bá tún wá fẹ́ fẹ́ ìwádìí tó ṣe kíni tó tún wá jinlẹ̀ dáadáa lórí ọ̀rọ̀ ìgbéyàwó òun àti ti bàbá kábíyèsí Ọọ̀ni Ifẹ̀, ó ní tó ṣẹlẹ̀ ní wípé òun sì máa ṣàwọn àlàyé kan tó jẹ́ pé òun ò tí ì fẹ́ sọ ń sìn. Ó ní ṣùgbọ́n látòní lọ, òun kì í ṣe ìyàwó bàbá kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ mọ́. Ó ní ẹ mọ́ pé ń lọ lórí Ọọ̀ni Ifẹ̀ mọ́ o. Ó ní látòní lọ, òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé ọ̀tun míì. Ó ní ìgbé ayé kan ti pa, òun wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. Ó ní tẹ́ ẹ bá fẹ́ pè ń báyìí, ẹ máa pè ní queen of the people. Bákan náà ní kẹ́ ẹ máa pè ní queen mother ẹ ti Tadéníkáwò tó jẹ́ ọmọ tó ń bí. Ó ní ìgbéyàwó òun àti Ọọ̀ni Ifẹ̀ ó ti parí o, ẹ mọ́ pé òun ní ayé Ọọ̀ni Ifẹ̀ mọ́. Ohun tí màmá fi ìtànù Oríṣiríṣi làwọn èèyàn ti ń sọ. Èmi kàn ní kí n sáré já yín sí ni lórí Àràbà TV. Ẹ má gbàgbé, ẹ subscribe, notification button yín, ẹ tẹ̀. Bákan náà, ẹ comment, ẹ share. Bó ṣe jẹ́ nìyẹn lórí bó ṣe.
The encounter is that meeting place with God one on one. That was what Moses had. Moses had just committed murder in Egypt. He was a wanted man. He ran away because of his crimes. He was a criminal, a murderer. And God was looking for him. God was going after him until he got to a safe place and a quiet place. And when God was going to introduce himself as the God of his fathers, the God of Israel, God introduced himself in a way, because he wasn't brought up in the ways of the Israelites. He was brought up in the way of the Egyptians. So he was in the burning bush. That looked like magic. That was more like magic. Wait, I've never seen a pastor say, "God spoke to me in the burning bush." Altars don't burn physically. So that's more like magic. That's not one way that the Israelites were used to. And so he was surprised. "Oh, wait a minute, my magic still works." That was what he felt. And God spoke to him and said, "Wait, I am the I am that I am." It's a new face now. It's superior. There's something different. And I want you to feel this. I am the God of your fathers. So it was even traditional. I hope people understand that he didn't just say, "I am the I am that I am. I am the God of your fathers. I'm the God of Israel." So we would like to say it was an ancestral spirit speaking to him.
Do you get to have this conversation in the palace?
Well, most of the time when we have the privilege to have some quiet, private time with my husband, this is more like the topic we talk about. This is how we unwind.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.